أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. يا أيها الذين آمنوا، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الكلام كلام الله، أو فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من الضلالة والنار. عباد الله، يقول الله سبحانه وتعالى في محكم تنزيله: وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات تجري من تحتها الأنهار خالدين فيها ونعم أجر العاملين. ويقول سبحانه وتعالى: فاعلم أنه لا إله إلا الله واستغفر لذنبك وللمؤمنين والمؤمنات والله يعلم متقلبكم ومثواكم. ويقول سبحانه وتعالى في لسان نبيه نوح عليه السلام: فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. ويقول سبحانه وتعالى في حديث قدسي يقول: يا عبادي إنكم تخطئون بالليل والنهار وأنا أغفر الذنوب جميعا فاستغفروني أغفر لكم. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ ìkẹ́ àtọrọ gẹ̀ fún aṣíwájú wa Nabi Muhammad sallallahu alaihi wasallam, imam al-mursalin, imam al-anbiya wa sayyid al-mursalin. A ń bẹ̀ Ọlọ́run Ọba àlékẹ́ ọlá kó ṣàlékún ìkẹ́ rẹ̀ àti gẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kó wá bá wa mú ìkẹ́ yìí náà àti gẹ̀ yìí náà, kó bá wa mú bá àwọn sọ̀hábà Nabi sallallahu alaihi wasallam radiyallahu anhum ajma'in, àwọn tí wọ́n ṣe wàhálà lórí ẹ̀sìn Ọlọ́run Ọba àlékẹ́ọlá, tí wọ́n dúró tà Nabi sallallahu alaihi wasallam, tí ẹ̀sìn náà fi bá wa náà lónìí. Ìkẹ́ yìí náà kó bá mú bá wọn ará ilé Nabi sallallahu alaihi wasallam àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìlànà wọn títí dijọ́ ìgbéǹde. Nǹkan tí a máa bá wa sọ lónìí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run Ọba, òun náà ni nípa at-tawba wal-istighfar. Pẹ̀lú bí àwùjọ wa ṣe rí lónìí, tí gbogbo wa tá ti jìnà sí àtọ́lọ́run Ọba, nínú nǹkan tí àwọn àfáà tí wọ́n máa fi ń ṣèrántí fún wa, òun náà ni ká padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, òun náà ni ká ṣàlékún ìmá wá foríjìn, òun náà ni ká ṣàlékún ìmá wá àforíjìn gbogbo ẹ̀ṣẹ̀ tí a ń ṣẹ̀ lọ́sàn-án lóru, ká bà lè rí kẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, ká bà lè rí àánú lọ́dọ̀ Ọlọ́run Ọba. Òun náà ni áyà Ọlọ́run Ọba àlékẹ́ọlá tí a ti kọ́kọ́ kà síwájú, ibi tọ́lọ́run Ọba àlékẹ́ọlá tí ń bá wa sọ̀rọ̀. Tọ́lọ́run Ọba àlékẹ́ọlá ń sọ fún wa pé wasari'u ila maghfiratin min rabbikum, ẹ ṣalápá ń tètè, ẹ sáré, ẹ gbìyànjú, ẹ múra lọ síbi kẹ́ ẹ máa wá àforíjì èmi Ọlọ́run Ọba, àforíjì Ọlọ́run Ọba àlékẹ́ọlá. Àforíjì ta ni ẹ máa wá yìí? Òun náà ni ó ṣokùnfà wa jannatin arduha as-samawati wal ard, òun náà ni ó ṣokùnfà ọ̀nà tí a fi rí aljanna, aljanna tí èbùbù rẹ̀ tó tó gbogbo sánmà méjèèje, tó tó gbogbo ilẹ̀. U'iddat lil muttaqin, àwọn tọ́lọ́wọ́ bá ṣe tó ṣe kalẹ̀ fún, tó pèsè rẹ̀ kalẹ̀ fún, òun náà ni àwọn tí wọ́n ṣe kíni, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run Ọba, òun náà ni àwọn tí wọ́n tọrọ àforíjì. Ọlọ́run wá ń ṣe ìròyìn wọn fún wa. Àwọn owó ni alladhina yunfikuna fis sarra'i wad-dharra, àwọn tí wọ́n máa ń ná nígbàtí ó dẹ̀ wọ́n ànígbà tó ní wọ́n lára. Wal-kadhimina al-ghayz, àwọn tí wọ́n máa ń gbé bínú mì, tí yẹn bá ṣẹ̀ wọ́n, tí yẹn ṣe nǹkan tí ó dá fún wọn, wọ́n gbé bínú mì, wọn ò ní retaliate, wọn ò ní bọ́n ṣe lágbára láti retaliate, wọ́n gbé mì, wọ́n wò tọ́lọ́wọ́n mọ́ ẹni òun lára. Wal-'afina 'anil nas, bákan náà àwọn tó máa ń ṣàmójúkò fáwọn èèyàn. Wallahu yuhibbul muhsinin, Ọlọ́run Ọba àlékẹ́ ọlá lóhun nífẹ̀ẹ́ àwọn tí wọ́n máa ń ṣe dáadáa. Ibi táwọn ń lọ ni pé walladhina idha fa'alu fahisha, àwọn tó jẹ́ pé tí wọ́n bá ṣe Ọlọ́run Ọba, àbí wọ́n ṣe nǹkan tí ó dá, àbí wọ́n kó sínú ẹ̀ṣẹ̀ kan, aw zalamu anfusahum, àbí wọ́n ṣàbòsí fẹ́mi ara wọn, zakarullah, wọ́n tètè padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, wọ́n rántí Ọlọ́run Ọba. Eléyìí náà jẹ́ ká mọ̀ pé kò sí bí yóò ṣe wà tí ò ní máa ṣe Ọlọ́run Ọba, kò sí bí yóò ṣe wà tí ò ní mì, kò sí bí yóò ṣe wà tí ò ní máa kó sáwọn ẹ̀ṣẹ̀ kéékèèké kéékèèké. Allamam alladhina yajtanibuna kaba'iral ithm wal fawahisha illa allamam. Àwọn ẹni Ọlọ́run Ọba wọ́n máa ń sá fáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn ẹ̀ṣẹ̀ gbangba, àwọn kaba'iral ithm, zina ni, rìbá ni, àwọn ká máa jẹ ríbà ni, uququl walidaini ni, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ oríṣiríṣiríṣiríṣi tó jẹ́ ẹ̀ṣẹ̀ ńláńlá wọ́n sá fún. Àmọ́ àwọn náà, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí wọ́n ń kó sí yìí, wọ́n wá tètè máa ṣe kíni, wọ́n tètè máa tọrọ àforíjì lórí ẹ̀. Wọn ò ní máa ṣe al-israr ala dhanb, wọn ò ní máa fojú kéré ẹ̀ṣẹ̀, wọn ò ní máa wo ẹ̀ṣẹ̀ ní pé al-istisgharu adh-dhunub, wọn ò ní máa fojú kéré ẹ̀ṣẹ̀ ká máa wò wípé ṣe bẹ́ẹ̀ nìkan ní tún ṣe jù èmi lọ. Wọ́n máa wo Ọlọ́run Ọba tí wọ́n ń ṣẹ̀ ni. So Ọlọ́run Ọba àlékiọlá látún fi kà síwájú pé nígbà tọ́lọ́run Ọba àlékiọlá ń sọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run Ọba, láfi kọ́kọ́ mọ̀ pé nínú dáwà àwọn ànábì Ọlọ́run Ọba, lẹ́yìn ìgbà tí wọ́n pèpè sí tawhid, tí wọ́n pèpè sí ìmọ̀ ìsìn Ọlọ́run Ọba lọ́kan, nínú nǹkan tó máa ń sọ fún àwọn tí wọ́n tẹ̀lé wọn, òun náà nìkan ṣe kíni, kí wọ́n máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ní gbogbo ìgbà. Láfi rí gbogbo àwọn ànábì Ọlọ́run Ọba tó máa ń sọ fáwọn èèyàn wọn, wa ila Thamuda akhahum Salihan an i'budullah, níbòmí ó ní thumma astaghfiruhu, ẹ máa tọrọ àforíjì. Òun náà ni Ànábì Nuh ta kà síwájú pé tí àwọn àfáà tí ma ń kà fún wa, tí wọ́n ní tí Ànábì Ọlọ́run Ọba ń gbà tí ń pè àwọn ìjọ rẹ̀ sí tọ́lọ́run Ọba, tó ń sọ fún wọn pé fakultu astaghfiru rabbakum, Innahu kana ghaffara. Ẹ máa tọrọ àforíjì, ẹ máa wá àforíjì. Ní Ọlọ́run Ọba àlékẹ́ ọlá náà fi sọ fún wa níbi hadith al-Qudsi taka síwájú náà ní pé yá ibadi, Ọlọ́run Ọba tún pè wá bó ṣe pè wá náà nínú áyà míì náà tí ń sọ fún wa pé kul ya ibadi alladhina asrafu ala anfusihim. Gẹ́gẹ́ bọ́lọ́run Ọba àlékẹ́ ọlá ṣe mọ̀ pé à ń ṣe òun ní gbogbo ìgbà, ó sì tún pè wá pẹ̀lú ókọ̀ òun pé yá ibadi, ẹ̀yin ẹrú mi, ẹ̀yin tẹ́ ń sìn mí, ẹ máa ṣe kí ni? Kul ya ibadi alladhina asrafu ala anfusihim, ẹ̀yin tí ẹ̀ ń ṣẹ̀ ní gbogbo ìgbà, tí ẹ̀ ń tẹ́ ń tayọ àlà lẹ́kọ̀ọ̀kan. Kul ya ibadi alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah, ẹ má jákàmùnà kúrò níbi ìkẹ́ èmi Ọlọ́run Ọba, ẹ má jákàmùnà kúrò níbi àánú èmi Ọlọ́run Ọba. Innahu kul ya ibadi alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah inna Allaha yaghfiru dhunuba jami'a. Ọlọ́run Ọba máa ń ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo sí wá ṣe lè tó bá ṣe ṣe lọ́wọ́ Ọba. Innakum tukhti'una bil-layli wan-nahar, tá ń ṣe lọ́wọ́ Ọba lọ́sàn lóru, tá ń kó sáwọn ẹ̀ṣẹ̀ online ní offline ní, èyí tá ń fojú rí ní, èyí tá ń fi ẹnu sọ ní, èyí tá ń fetí gbọ́ ní. Mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe kíni? Mùsùlùmí gbọ́dọ̀ máa tọrọ àforíjì ní gbogbo ìgbà ni. Èyí wò yí pé ẹ ṣé mi nìkan ní ṣe lọ́wọ́ Ọba ni, àbí ṣe báwọn nǹkan náà tún ṣẹ̀ṣẹ̀ tó ju tèmi lọ? Mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe kíni? Mùsùlùmí gbọ́dọ̀ máa tọrọ àforíjì ní gbogbo ìgbà. Ní Ànábì sallallahu alaihi wasallam, Ànábì náà fi sọ fún wa, Ànábì tó jẹ́ wípé Ọlọ́run Ọba àlékẹ́ láti sọ fún pé inna fatahna laka fathan mubina liyaghfira laka Allahu ma taqaddama min dhanbik wa ma ta'akhkhar. Tọ́lọ́run Ọba àlékẹ́ láti ṣàdéhùn fún Ànábì sallam pé òun ti feríjì. Despite pé wá feríjì náà, Ọlọ́run Ànábì sì tún ṣe kíni? Ànábì ń sọ fún wa yí pé inni la astaghfirullaha mi'ata marra, èmi Ànábì ìmá ń ṣe kíni? Ìmá ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba, ìmá ń tọrọ àforíjì ní 100 times lójoojúmọ́, àtàwọn ìgbà míì tánàbí ó tún tọrọ àforíjì. So eléyìí jẹ́ ká mọ̀ ní pé èèyàn máa ń ṣe kíni? Èèyàn fojú kéré ẹ̀ṣẹ̀, èèyàn máa ń tọrọ àforíjì ní gbogbo ìgbà ni. Mùsùlùmí ó máa wà lẹ́ni tí ó máa ronú àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀, tí ò ní jòkó ti àìbò ẹlòmíì, tí ó máa wo àìbò ẹ̀mí ara rẹ̀. Ní hadith náà fi gbé wá fún àmbòmí pé túbà liman shaghalahu àìbò an uyubi nas, àbí aw kama qala Rasulullah sallallahu alaihi wasallam, ní pé oríire kó máa bá ẹni tó jẹ́ pé àwọn àléébù tara rẹ̀, àwọn nǹkan tí ń ṣe lẹ́ṣẹ̀, òun ló kó láìrójú, ju kó máa jòkó ti àwọn àìrójú àbí àwọn yóò bu ẹlòmíì lọ. So ilé yóò jẹ́ ká mọ̀ pé mùsùlùmí máa ń ṣe kí ni? Mùsùlùmí máa ń ṣe muhasabatu nafs. Mùsùlùmí ó máa wòra rẹ̀ wò ní gbogbo ìgbà, yóò sì máa tọrọ àforíjìn, yóò máa kúrò níbi gbogbo ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀, yóò sì máa bẹ Ọlọ́run Ọba ní pé k'Ọlọ́run Ọba ṣe kí ni? K'Ọlọ́run Ọba fi oríjìn. Nítorí ara àforíjìn yìí náà, òun náà láti rí kẹ Ọlọ́run Ọba pẹ̀lú àyà Ọlọ́run Ọba lékẹ ọlá tá ń kàbọ̀ pé tánàbí Nuhu sọ fáwọn ìjọ rẹ̀ pé faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara. Ọlọ́run Ọba ó máa rọ̀jò fún yín, yóò rọ̀jò, yóò rọ̀kẹ́ fún yín láti sánmà. Nínú téèyàn bá máa ń ṣe istighfaru ní gbogbo ìgbà, bá ṣe nílùú lé nǹkan lé gbogbo ẹ lè yí, nínú ọ̀nà tá fi lè máa rán wa létí Ọlọ́run Ọba, òun náà ní ká máa padà síbi ìmọ̀ wá foríjì Ọlọ́run Ọba, ìmọ̀ tọrọ àforíjì ní gbogbo ìgbà. Tó bá ń ṣẹ̀, tó ń ṣẹ̀, bá ṣe máa ń ṣẹ̀, tá ń ṣẹ̀, tá ń ṣẹ̀ yìí, a máa ṣe kí ni? Ni àwọn àfáà náà fi sọ níbi àtán ní man dhal ladhi ma sa'a qat wa man lahu al-husnu faqat. Tàlẹ́ni náà tí ó níwà tí ó mọ̀ṣẹ́ lọ́wọ́ Ọba lẹ́kọ̀ọ̀kan? Tàlẹ́ni náà tí ó ní kò sí bí yóò ṣe rìn torí ò ní mì? Tí bá wá mì òun náà lèyẹn gbọ́dọ̀ mọ́ check ara yẹn ní gbogbo ìgbà, kí èèyàn máa bẹ lọ́wọ́ Ọba kọ́lọ́run kó máa foríjì wá. Bí ó ṣe máa ṣe náà ní Ànábì sallallahu alaihi wasallam Nábì fi kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ ní pé ká máa ṣe istighfaru láàárọ̀ ni, nínú àdìkárù sọ̀bá wa ni, ẹ̀rí wọn ni a ṣe istighfaru, àdìkárù masa wa ni, wọ́n ni a máa ṣe istighfaru, nítorí ká lè máa àmìyà tí ń bẹ fún ká máa tọrọ àforíjì ní gbogbo ẹ̀ṣẹ̀ wa, ká máa gbìyànjú ká máa tọrọ àforíjì. Tá bá ti tún ṣe nǹkan kan, ká astaghfirullah al-azim, astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa wa atubu ilayh. Ká tún máa torí náà pé Ànábì sallam tó fi kọ́ wa pé ká máa sọ pé Allahumma anta rabbi la ilaha illa ant khalaqtani wa ana abduk wa ana ala ahdika wa wa'dika mastata'tu a'udhu bika min sharri nafsi wa min sharri shaytani Abu'u laka bi dhanbi wa abu'u laka bi dhanbi bi ni'mati wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa ant. Láfi rí pé gbogbo ìgbà ni Ànábì sallallahu alaihi wasallam ni wọ́n fi kọ́ wa ká máa ṣe kíni, ká máa wá foríjìn, ká tún Allahumma inni zalamtu nafsi zulman kathira wa la yaghfiru dhunuba illa ant faghfir li maghfiratan min indik warhamni innaka antal ghafurur rahim. Àti gbogbo àwọn adhkar oríṣiríṣiríṣiríṣi, rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Àti gbogbo àwọn oríṣiríṣi adhkar tí Ànábì sallallahu alaihi wasallam fi kọ́ wa ní pé ká máa fi ṣe kíni, ká máa fi wá Ọlọ́run Ọba ní àforíjìn. So bá bá ṣe ń ṣe Ọlọ́run Ọba ní ká máa gbìyànjú ká máa tọrọ àforíjìn. Ní Ọlọ́run Ọba àlékẹ́ ọlá náà fi sọ fún wa pé fafirru ila Allah, ẹ tètè máa padà, ẹ máa padà sọ́dọ̀ Ọlọ́run Ọba pẹ̀lú áyàtà tó ti kà náà pé wasari'u ila maghfiratin min rabbikum. Ẹ jẹ́ ká máa wá Ọlọ́run Ọba lápá tètè, ká máa gbìyànjú ká máa ṣe kíni, ká máa wá Ọlọ́run Ọba ní olùforíjìn, ká máa wá tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba ní gbogbo ìgbà. So nínú àwọn ṣùrútù àtàúbà, ká tún rán wa létí rẹ̀, ṣùrútù listighfar, òun náà ni kíyàn ṣe kíni, kíyàn ní al-azmu as-sadiq, ní pé yẹn fẹ́ fi ẹ̀ṣẹ̀ lẹ̀, kíyàn gbìyànjú, nítorí kò sí bí ó ṣe wà tí yóò ní mọ́ struggle láti gbogbo wa náà la ní nǹkan tá ń gbìyànjú tá ń fẹ́ fílẹ̀, léyìí tí àwọn afá ń pè wá sí ni, léyìí tí wọ́n ń pè wá sí lójoojúmọ́ ni, ká má sọ̀rọ̀ yẹn lẹ́yìn mọ́, ká má ṣe báyìí mọ́, ká má ṣe gbogbo àwọn nǹkan tó ń pè wá sí lérí fóònù wa ni, léyìí tá ń sọ lẹ́yìn àwọn níjẹ̀mọ́ wa ni. Ni Ànábì sallam fi kọ́ wa láwọn ẹ̀kọ́ tó pọ̀ nípa pé tá bá jókòó níbi àwọn assemblies wa, tá jókòó láwọn àyè wa, ká má gbìyànjú láti má ṣe kíni, láti má sọ̀rọ̀ tó dáa, ká gbìyànjú ká má ṣe istighfar kúrò níbi gbogbo ẹ̀ṣẹ̀, ká gbìyànjú ká má ṣe àwọn nǹkan tó lè pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ níbi gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí a ń ṣe ní gbogbo ìgbà yìí. So alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ ni al-azm as-sadiq, òun ni ká gbìyànjú kí yẹn láníyàn láti fi àwọn ẹ̀ṣẹ̀ tí yẹn ń kó sí yìí láti filẹ̀, kí yẹn bẹ̀ lọ́wọ́ ọba lórí ẹ̀. Al-iqla'u 'ani dhanb, tí yẹn bá sì fẹ́ máa ṣe istighfar náà, tí yẹn fẹ́ máa ṣe tauba náà, kí yẹn gbìyànjú láti máa ṣe kíni, láti máa kún bí àwọn ẹ̀ṣẹ̀ yìí. Èyàn gbọ́dọ̀ rí sínú ẹ̀ṣẹ̀ kí yẹn sì ní èyàn sì fẹ́ máa túbá, ó gbìyànjú ó fi ẹ̀ṣẹ̀ lẹ̀. Wọn làwọn afá máa ń pè ní al-iqla'u 'ani dhanb aw 'ani dhunub, kí yẹn gbìyànjú kí yẹn kú níbi àwọn ẹ̀ṣẹ̀. Al-azmu ala admi al-'awda, òun náà ni kí yẹn tún láníyàn pé ìyìn ní padà síbi àwọn ẹ̀ṣẹ̀ yìí mọ́. Tí yẹn bá ń tọrọ ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, tí yẹn ń tọrọ àforíjìn, tí yẹn ń tọrọ dáadáa lọ́dọ̀ Ọlọ́run Ọba, èyí ó tún láníyàn láti ṣe kíni, láti má padà síbi ẹ̀ṣẹ̀ náà. Èyí tó bá relate mọ́ hákù ọmọ ènìyàn tí bá ń bẹ lọ́wọ́ wa náà, ká gbìyànjú ká máa ṣe kíni, ká dá padà, nítorí àwọn ẹ̀ṣẹ̀ tí a bá ń bẹ lọ́wọ́ Ọba pípọ́ Ọlọ́run Ọba foríjìn wá ń bẹ̀, bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ máa wá láti dá hákù tó bá ń bẹ lọ́wọ́ wa, gbèsè ká san, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ká dá padà, àwọn nǹkan ká ní láníyàn pé ká máa má di ẹni tí ó máa rò pé tóun bá ti gba gbèsè tán òun ò ní san. Tó gbọ́ àwọn nǹkan tí máa ń dí ìkẹ́ Ọlọ́run Ọba lọ́wọ́ ní láti tí máa ń díkẹ́ Ọlọ́run Ọba tó fẹ́ ṣe fún wa, òun ni gbogbo àwọn nǹkan yìí. Kí ẹ sì máa gbìyànjú kí ẹ máa ṣe istighfar qabla fawati al-awan aw qabla fawati al-an, kí ẹ gbìyànjú kó má di pé ńgbà tí kú bá dé èyí wà ní à hatta idha hadara ahadahumul maut qala inni tubtu al-an, kó má jẹ́ pé ńgbà tí kú bá dé láwa mọ́ láàmọ́ ṣe kíni, láàmọ́ tọrọ àforíjì bí àwọn ẹ̀ṣẹ̀ wa. Mùsùlùmí máa ń tọrọ àforíjì ní gbogbo ìgbà tó wá bára rẹ̀ ní fi kulli waqtin wa hin. So istaghfiru rabbakum thumma tubu ilayhi. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. A dúpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ ìkẹ́ àtọrẹ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àtàwọn ará ilé wọn, àtàwọn sàhábà wọn, àtàwọn tí wọ́n tẹ̀lé lánàá wọn tí dìjọ́ ìgbéǹde. Àwọ̀ tí a ń bára wá sọ ní àtàárọ̀, òun náà ni nípa tauba, al-istighfar, òun náà ni nípa ká máa wá Ọlọ́run Ọba láforíjìn.
Lẹ́ni ká máa wá tútúbá lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, ká sì máa tọrọ àforíjì kúrò níbi àwọn ẹ̀ṣẹ̀ wa. Àwa ti mọ̀ pé kò sí bí mùsùlùmí ó ṣe wà kẹta fi yàtọ̀ sí kèfèrí, òun náà ni pé àwa ní ar-raja ila Allah subhanahu wa ta'ala, àwa ní ìrànkàn tá ń palèdè mọ́ àbí tá ń wò lọ́dọ̀ Ọlọ́run Ọba yín pé k'Ọlọ́run Ọba kẹ́ wa, kó fi wá sálì Jánnà, kó fi wá sínú kẹ́ níjọ́ alkiyama. Tí ẹni tí bá ń wá gbogbo àwọn nǹkan yìí, òun ó máa gbìyànjú láti máa ṣe kíni, láti máa wá Ọlọ́run Ọba, láti máa wá foríjì ní gbogbo ìgbà, láti máa wá tútúbá lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba kúrò níbi gbogbo ẹ̀ṣẹ̀. So nínú àwọn àfámọ́rọ̀ àbí nínú àwọn fawaid aw thamara aw natija tó wà fún ká máa wá Ọlọ́run Ọba ní, ká máa wá tútúbá sọ́dọ̀ Ọlọ́run Ọba, òun náà ni pé a máa ń wá rahma Ọlọ́run Ọba láti bẹ̀. Ọlọ́run Ọba náà sì ń sọ fún wa lọ́nà tó pọ̀. Bẹ́ẹ̀ náà ni nínú àwọn thamara, nínú àwọn èso tí ìtúwá tútúbá máa ń jẹ́ fún wa, òun náà ni pé yóò máa ń gbé wa min manzilatin ila manzilatin a'la. Tútúbá, ìmọ̀ wá foríjì, Ọlọ́run Ọba àlékẹ́ ọlá máa fi ń ròyìn àwọn ẹni rẹ̀ nínú Qur'an pé wal mustaghfirina bil ashar. Tọ́lọ́run bá ń bá ròyìn àwọn ẹni rẹ̀, ó máa ń fi ròyìn wọn pé àwọn tán máa ń wá tútúbá lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba ní gbogbo ìgbà, àwọn tán máa ń ṣe kíni, tán máa ń wọ́wọ́ Ọlọ́run Ọba ní àforíjì ní gbogbo ìgbà. Nínú sámọ́rọ̀ rẹ̀, òun náà ni irú nǹkan tá ti sọ síwájú pé nínú tá bá ń wákẹ́ Ọlọ́run Ọba, ta ní kò sójò ní kíníkan ní gbogbo kó wá ló ti bàjẹ́ tán, gbogbo nǹkan ọ̀sìn wá ní. Nínú nǹkan táwọn afá mọ́ fi rán wa létí tí ẹ̀sìn fún wa, òun náà ní ká ṣe kíni, ká máa ṣe, ká máa wá tútúbá lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, ká máa tọrọ àforíjì, ká kúrò níbi àwọn ẹ̀ṣẹ̀, ká kúrò níbi àwọn nǹkan tá fi ṣẹ̀ Ọlọ́run Ọba ní kọ̀kọ̀ ní, ní gbangba ní. Ní Ànábì sallam náà, nínú nǹkan tánàbí fi kọ́ wa ká máa fi bẹ Ọlọ́run Ọba, òun náà ni pé Allahumma ighfirli aw Rabbi ighfirli dhanbi ma qaddamtu wa ma akhartu wa ma asrartu wa ma a'lant. Ọlọ́run Ọba, foríjì mí àwọn ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ní kọ̀kọ̀, èyí tí mo ṣẹ̀ ní gbangba, èyí tí mo ṣẹ̀ táwọn èèyàn mọ̀, èyí táwọn èèyàn ò mọ̀. Kọ́lọ́run Ọba kó forí, èèyàn máa ń wá foríjì kúrò níbi gbogbo ẹ̀ṣẹ̀ ni. Nínú fámọ́rọ̀ al-istighfar aw talab al-istighfar wat-tawba, òun náà ni tíyàn bá ń wá àrísìkí lọ́dọ̀ Ọlọ́run Ọba, nínú ọ̀nà tọ́lọ́run Ọba máa fi fún wa ní àrísìkí, tá gbogbo wa bá ṣe ń lọ, tá ń bọ̀, tá ń gbìyànjú lórí pé kọ́lọ́run Ọba àlékẹ́ ọlá kó tó rọ̀ wá lọ́rọ̀. Nínú àwọn ọ̀nà tí èèyàn máa fi tún rí àrísìkí lọ́dọ̀ Ọlọ́run Ọba, òun náà ni kéèyàn ṣe kíni, kéèyàn máa tọrọ àforíjì ní gbogbo ìgbà. Tíyàn bá astaghfirullah al-azim, astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa wa atubu ilayh. Tí Ànábì sallam fi sọ fún wa yín pé Ọlọ́run Ọba ó foríjì ẹ̀ṣẹ̀ ẹni náà, ẹni tó bá ṣe mi'ata marra fil yawm walau kana mithla zabadil bahr. Nígbé kódà kẹ́ṣẹ̀ rẹ̀ púpọ̀ tó omi odò, púpọ̀ kó tóbi, kò sẹ́ṣẹ̀ tọ́lọ́run Ọba ò lè foríjì. Innahu aw inna Allaha yaghfiru dhunuba jami'a. Ọlọ́run Ọba, kò sí ẹ̀ṣẹ̀ tó ti lè ṣe, tó bá ti jáwọ́ ńbẹ̀ tó lò ṣẹ́ mọ́, Ọlọ́run Ọba ó ṣe kìnnì, Ọlọ́run Ọba ó foríjì ọ́, Ọlọ́run Ọba ó sì kẹ́ ọ lẹ́yìn ìgbà, nítorí innahu huwal ghafurur rahim. Ọlọ́run Ọba àlékẹ́ ọlá, ó ní tóun bá tún foríjì yàn tán gbé ẹ̀ṣẹ̀, òun ó tún ṣe, òun ó tún kẹ́ ni lẹ́yìn ẹ̀ṣẹ̀ ní. Ká lè mọ̀ bí Ọlọ́run Ọba àlékẹ́ ọlá bó ṣe nífẹ̀ẹ́ wa tó, bó ṣe kẹ́ wa tó, bó ṣe láàánú fún wa tó, ní tún sọ fún wa pé tó bá ṣẹ̀mí, tó ṣẹ̀mí, tó sì láníyàn kò tó ní padà síbẹ̀ mọ́, tó sì ní al-khudu' lillah wal-khushu', tó gbà fọ́lọ́run Ọba, tó rẹra rẹ̀ lẹ̀ fún Ọlọ́run Ọba, tó gbéra rẹ̀ kalẹ̀, tó bẹ Ọlọ́run Ọba pẹ̀lú àwọn asma'ihi al-husna, pẹ̀lú bá Nábì sallam ṣe kọ́ wa, báwọn sálàfù náà ṣe fi mọ̀ wá, tán ṣe fi ṣàlàyé ẹ̀ fún wa. Ẹni tó bá bẹ Ọlọ́run Ọba pẹ̀lú àwọn orúkọ rẹ̀ tó dáa, tó sì bẹ Ọlọ́run, tó ní k'Ọlọ́run Ọba foríjì òun, tó lẹ́kọ̀ọ́ àdúà, tó lẹ́kọ̀ọ́ bí èèyàn ṣe ń bẹ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba lóun ṣe tán pé òun foríjì wá, òun sì tún kẹ́ wa lẹ́yìn rẹ̀. Nǹkan tá ń bẹ Ọlọ́run Ọba, tá ń wò pé kò tíì tó, kò tíì tó ni, àbí kò tíì ṣe ni, ọ̀nà tá lè fi rí kẹ́ Ọlọ́run Ọba, òun náà ni ká máa ṣe kíni, ká máa tọrọ àforíjì ní gbogbo ìgbà, ká máa tọrọ ìkẹ́, ká máa tọrọ àtàwùbà, ká máa tọrọ pé k'Ọlọ́run Ọba kẹ́ wa, kó gẹ̀ wá, kó foríjì ẹ̀ṣẹ̀ wa, k'Ọlọ́run Ọba kó foríjì wá ẹ̀ṣẹ̀ tá ń ṣe ní gbangba ni, èyí tá ń ṣe ní kọ̀kọ̀ ni, k'Ọlọ́run Ọba kí ó foríjì ẹ̀ṣẹ̀ wa. K'Ọlọ́run Ọba kó foríjì ẹ̀ṣẹ̀ wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.